الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, ní ìwà bá a ti jòkó yìí náà ní ẹjọ́ ọjọ́ owó yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwa tí a jẹ́ bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ, tọ̀dọ̀ tiwa ni pé opportunity tọ́lọ̀ ńlá rí tá a sábà máa rí náà ní tá a fi máa gbọ́rọ̀ Ọlọ́run. Kọ̀wọ́pọ̀ náà àfáà tí ó pàtẹ wáàsí kalẹ̀ lásìkò yìí tí ó rérò àbí tí ó rí èèyàn wá gbọ́, nítorí pé etí ayé ti di, ojú ayé ti fọ́, wọn ò ríran mọ́, wọn ò sì ready. Ẹ dákun torí Ọlọ́run, wọn ò sì ready àti gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Àwọn àlùfáà, alimalu yanfadu hilluhu wa haramuhu. Iṣẹ́ tọ́lọ̀ ń rán wa tó fẹ́ jẹ́ ajẹ́ iná lílé ìta ń jẹ́ yìí. Bisimilahi kan, kí ló wà lọ́hùn kan. Gbogbo àwọn àgbàlagbà tí àwọn bàbá wọ̀nyí ń rólé fún. Bàbá ìmọ̀mọ́ alápá tàná, bàbá wa Rabbana tàná, bàbá anáwìbí tàná, bàbá arọ́wà àṣì àgbà tàná, táwọn bàbá wọ̀nyí ń rólé fún, ọlọ́mọ́sàbá tẹ́ gbogbo wọn. Bàbá wà sí àgbáyé.
هذه مفاتيح السرور.
Tẹ́síkírẹ́tù.
مشايخ الإله وذكرة مشايخ العلاقة.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ wájú Ọlọ́run yányá tí wọ́n jẹ́ àmọ̀ pé kéwú dùn tó. Ọlọ́mọṣàbá wa kẹ́ wọn. Bàbá wa Lágége. Bàbá wa Alájí àgbà.
هذه مفاتيح السرور.
Bàbá wa kò kéwú kò béèrè.
وذكرة مشايخ
Bàbá wa Salmanu Akélọ́mọdé.
وذكرة مشايخ
Bàbá wa kékúrú wà lọ́wọ́ náà tẹnìkọ̀ kan wọn náà Ọlọ́run ní jẹ́ gbàgbé. Bisimilahi alhamdulilah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lèyí láfi kan ní ìwà bá ti jòkó yìí náà, bàbá ìmáàmù àgbà fún gbogbo olè oníire. Bàbá wa náà ìbí àgbà. Bàbá wa Rábànà àgbà. Bàbá wa olóyè méjì àgbà. Bàbá wa náà ìbí rátìbí àgbà. Ẹ gbọ́, gbogbo wa pátápátá àgbà àgbà àgbà. Ọlọ́run ṣe wọ́n. Mo tún wá kí àáfàá mi ọ̀gbọ́. Àáfàá wa Mahmood Labbaik. Wàláhì àáfàá yìí ló jẹ́ nkàwé láyé.
وبعد وشوق الأولياء ولاية فنبغضه وهو الدماء الدماء.
Wàláhì àáfàá wa Mahmood Labbaik, àwọn náà jẹ́ mi ọ́ kàwé láyé.
كرمكم الله.
Kéwù mo ké ẹwà ìbọ̀lọ̀ ti wá sọ̀nà méjèèjì ní rọrùn. À ń jẹ́ ń bi ìwé, à ń jẹ́ ń bi kéwú. Àwọn bọ́dà bọ̀dà máa tó ní ọ̀gá làwọn jẹ́ fún wa. Ó yẹ kí wọ́n ti di sájẹ́ǹtì báyà bí kí sébẹ̀ ní ṣe mistake.
وبعد وشوق الأولياء ولاية
Ee. Àwọn ọmọ sẹ́sìn àwọn ọmọlẹ́yìn làwọn ń jẹ́.
ومبغضه
Àwọn ń jọba mi ń bi iṣẹ́, àwọn ń jọba àwọn ń bi kéwú. Ẹ ìwà ní Muhammad ọ̀gbọ́n àfàwà Labbaik, Ọlọ́run níbi ẹ̀ṣubú dànù. Ọlọ́run wọlé gbogbo àwọn àlàyé Ọlọ́run tí ń bẹ ń jòkó dáadáa ní òní ìbàjẹ́ láíláí. Wọ́n tún wá fún mi lórúkọ wọn ní ẹni ayé ń fẹ́ ọ̀gbọ́n. Tọ́ èmi ọmọ ń tẹ́ gbà lérò tẹ́ fi wí o, akérè àmàkàlà wàláì kìí ṣe towó.
وبعد
A tún máa fún yín ní wàláì kìí ṣe owó mẹ́fà ní Mahmood.
وشوق الأولياء ولاية.
Àfọ àlẹ́ fáwọn ọmọ ojú dùn. Bàbá.
Kalẹ̀ ilé àfikún fáwọn àbá bọ́ bá ké àrọ́mọdọ́mọ rẹ, Ọlọ́run jẹ́ wọn mọ ìnira.
آمين.
Bisimilahi li ilafi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àfa Ali.
أكرمكم الله.
Àwọn ní àṣẹ wáàsí. Ọlọ́run ó gbà yóò máa di gbogbo gbà. Àwọn ní àṣẹ wáàsí. Ẹ dákun torí Ọlọ́run, ìyá ọmọ fún sí Ọlọ́run bẹ̀yìn, èmi ìfẹ́ búyàn bí wáàsí, ẹ dákun. Ẹ fún wa ń ṣẹ́jú 5 tán láwọn fún wa yìí.
Kúrò ní àyàbá yín.
Wọ́n wá ní àṣẹ wáàsí, àfa Ali.
أكرمكم الله.
Bàbá ọlọ́mọ, bẹ́ẹ̀ bá gun ẹṣin nínú yín láàárọ̀ yìí, wà láì kò ní kọsẹ̀.
النجم من موهب الرحمن من قبل.
Àfa yìí.
ما في يد أحد تنبيه معناه.
Ọlọ́run ọba tó ti parí ètò, tó ti parí iṣẹ́ ni.
ويتركون.
Ọba tó ní fáńkì húmá tó bàlá kan bẹ́ẹ̀ nà nìṣẹ́. Ẹ̀fẹ́ ń tó bá rọ̀ yín lọ́rùn nínú àwọn ìyàwó.
أكرمكم الله.
Ọ̀gbọ́.
نعم.
Ẹ̀fẹ́ ń tó bá rọ̀ yín lọ́rùn dandan kọ́ o. Ẹ̀fẹ́ ń tó bá rọ̀ yín lọ́rùn nínú àwọn obìnrin. Ọlọ́run ò fẹ́ jẹ́ àṣẹ zìnà. Ọ̀gbọ́.
إن النساء ريائين خلقنا لنا.
Ọba tó ní ẹ̀fẹ́ ń tó bá rọ̀ yín lọ́rùn nínú àwọn obìnrin. Ọwa ní masina, ó ní ẹ̀fẹ́ méjì. Èyí ṣe tọ́lọ̀ ń bẹ̀rẹ̀ láti bí méjì.
Tí o gbọ́dọ̀ tó yẹ ọyọ kan.
Tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ẹyọ kan. Bẹ́ẹ̀ bá rí pupa, àfa yìí, fẹ́. Tó o bá rí dúdú, fẹ́. Ọwá ní wàásù làásà bá bọ́lọ̀ ń bá tún sèrò ń fún ọ dáadáa. Bágbára rẹ bá ti kágbákò mẹ́ta nínú ilé rẹ, fẹ́.
Àgbákò mẹ́ta.
Ẹ̀mí ìbẹ́ ìbánu ìbánu náà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọwá ní wàrúbá á ṣe mẹ́rin.
Rubáà.
Bágbára rẹ bá ti ká àgbá ńlá àgbákò mẹ́rin nínú ilé rẹ tó ṣe bàtà wàhálà, fẹ́. Pàkáàdé. Ọwá ní wà ń xífútún. Ìwọ tó o bá mọ̀ wípé ọ̀bá tí rẹ dì, tágbára rẹ ọ̀bá ká gbogbo ń tà ń wí yìí, má rẹ dì.
Wọ́n lọ di mẹ́rin.
Ọ̀gbọ́.
Wọ́n lọ méjì.
Má rẹ méjì.
Wọ́n lọ mẹ́ta.
Má rẹ mẹ́ta.
Ẹyọ kan.
Jẹ́ ọmọ lẹ́yọ̀ ọ̀kan.
Allah.
Bàbá wa fẹ́ fẹ́yàwó, ẹ wá jẹ́ abdulra wa léèrè òwú wa bá a ti jòkó yìí. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀gbọ́.
Akramakumullah.
Àfi ká ṣàtúnṣe ara wa.
إن النساء شياطين خلقنا لكم.
Àmọ́ ohun tí ó jọ́ máa rí bẹ́ẹ̀ nísìsiyìí tó di pé gbogbo wa náà fi wá ńlá gidi tó èé ṣe tó yún fi ń ṣáájú yìgì.
نعوذ بالله من شر الشياطين.
Àfà yìí, èé ṣe tó yún fi ń ṣáájú yìgì?
Introduction.
Èé ṣe tá a fi kọ́kọ́ fáwọn ọmọ lóyún ná kó tó di pé àwa ń lọ so yìgì?
So yìgì.
Kò sí ní tó fà tayọ pé àwọn òbí ọmọ náà lágídí ni.
La ilaha illallah.
Ẹ yìí bá ń dá Muhammad. Àwọn òbí ọmọ náà lágídí ni. Ńgbà ọmọ bá sọ fún bàbá rẹ̀ pé ẹ̀dá kan tó wù mí ní tí mo fẹ́ fẹ́, akérèmọ́kànlá tó wá fárígá tó ní ẹ̀ẹ́n tí ń ta búrẹ́dì tó ti níyàwó ńlẹ̀, ọwọ́ àlọ́ sí kejì òun lọ fẹ́ fẹ́ láyé pọ́ bẹ́ẹ̀ fún fẹ́ wọ́n sì wọ́n lé ọmọ náà.
Kẹ́mi tí ò dá lẹ́yìn. إن النساء خلقنا لنا.
Àfa yìí, ọmọ náà wà wò pé tọ̀ ẹ gbọ́ bọ̀dá kìíní ó níyì kò sí ní táàbì kọ̀ǹfùsà kìíní ẹ̀tọ́ ń lóyún.
إن النساء شياطين خلقنا لنا.
Ẹ̀yẹn sá ti gbá ń lóyún. Ọ̀gbọ́n.
نعوذ بالله من شر الشياطين.
Ẹ dákun, ibi mo fẹ́ gbà wọlé nù bá.
أكرمكم الله.
Ẹ jẹ́ á gbìyànjú, gbogbo àwa tá a níyàwó ńlé àbáwa tá a fẹ́ fẹ́ kàn yókù, ẹ dákun torí Ọlọ́run abẹ̀yìn, ẹ má jẹ́ mistake bẹ́ẹ̀ ọmọ wáyé mọ́. Ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ zìnà àtọmọ àlè.
Tó.
Ẹ gbọ́.
Na'am.
Bá a bá wọnú ilé ẹnìkọ̀ọ̀kan wa bá a ti jòkó yìí, èyí tó jọmọ ọkọ ń bẹ̀ tó nǹkan.
Kò tó nǹkan mọ́.
Ó dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmọ̀ kọ́rọ̀ tó yanjú.
Kéèyàn ló ń bí ọmọ àlè.
Ń bẹ lára mi. Àfáà yìí.
Ṣé ń tẹ̀ ní lára?
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Gbogbo obìnrin yòówù tó bá fọkọ rẹ̀ lẹ̀ ńlé, tó wá lọ kọ táyà mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀ sókè fọkùnrin mi. Ọ̀gbọ́n.
أكرمكم الله.
Bàbá Adéyìnbí tó ká táyà mẹ́rẹ̀ẹ̀rin ókè fọkùnrin mi, tóun wá sákàrà ọkọ rẹ̀ tóun ń gẹ́lù, òun wá ń kógi bò ń ní kókúkó, òun gbá igi mọ́ ẹ nígbà bó ti rí àbọ̀ ọ̀gbọ́n, òun gbá igi mọ́ ẹ nígbà àfà yìí yí àtọ́ ọkọ rẹ̀ rọra ń tóun ti ń rọra ń fi sí òun bí ń sọ lù.
إن النساء شياطين خلقوا
Àfà yìí ọwọ́ lóyún, ọwọ́ ẹ̀yọ̀ bá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ọwọ́ lóyún, ọwọ́ lọ́kọ̀ òun ló lóyún. Irú ọmọ bẹ́ẹ̀ là á pè lọ́ máa lè. Irú ọmọ adalérú ni. Ọmọ ti zìnà òní má san. Ọmọ zìnà lọmọ tá àti lọ́ọ́ tọrọ ẹ̀ lọ́dọ̀ ìyá àbí lọ́dọ̀ bàbá tá a kẹ́ ní oyún òwú ajá. Àfà yìí, àmọ́ Ọlọ́run tó máa wá ń paralyze ẹ̀ fún wa nígbà tó bá bímọ táwọn ẹ lọ́ọ́ so igi. Bẹ́ẹ̀ bá wá so igi, Ọlọ́run wa materialize ẹ̀, ọmọ wọn wà kúrò lọ́mọ sì náà yọ̀ wá dọ́mọ. Ẹ yóò bá ná Muhammad. Ẹ̀ka ti bàbá ọlọ́mọ. Nọ́mbà 2 ní ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ wí. Bàbá ọlọ́mọ, ẹ rí pé kì í ṣàkọ́bí yín ní náìsì ọ̀wá jánásì nísìn. Pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ rí pé kì í ṣàkọ́bí yín ní. Ẹ ti bí síwájú. Ọlọ́run sì wọlé àwọn àfáà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe léyìn lábìmọ fún yín. Ẹni wọ́n bá fẹ́ràn yín ní òsè Amínà dáadáa. Ẹnu máa ń tẹ̀mí ọkàn sọ fún yín pé ṣé ẹ rí ọmọ bíbí ìké Ọlọ́run ni. Aya Al-Qur'ani ẹ ò kán náà mo fẹ́ ké fún ọba Rabbana yín jùmọ̀ ìkìlẹ̀ nísìn. Kí la àyà náà wá ìzálẹ̀ a'udhu billahi ọ̀sẹ̀ àwùjọ tẹ́lẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wá ìzálẹ̀ maw'udatu su'ilat bi ayyi dhanbin qutila.
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
Àfa Ali.
كرمك الله.
Bàbá Nafisa ọ̀gá mi ẹwà jáná sí.
وإذا الموءودة سئلت.
Káàná Muhammad tó dé. Kí Ìsìlámù tó dé, àwọn alárúbáwá ojú wọn dúdú.
وإذا الموءودة سئلت.
Tán bá ti bímọ obìnrin, wọ́n kà á kún gbèsè, wọ́n kà á kún liability.
بأي ذنب قتلت.
Liability tá kà á kún ni pé àwọn làwọn máa bọ́. Tó bá tún fẹ́ lọ ilé ọkọ, àwọn ọ̀rà gbá, àwọn ọ̀rà kò lè ṣẹ́ nǹkan fáwọn, àwọn sì ń dáko.
ولا تقتلوا أولادكم من إملاق.
Àwọn ti kà á kún wípé báwọn bá ti ń tọ́ ọmọ, báwọn bá ti ń tọ́ ọmọbìnrin, òṣì ní máa fà wọlé.
نحن نرزقكم وإياهم.
Ọ̀nà àkọ́kọ́ táwọn gbà pa ọmọ lápá sáyé nù, torí ọ̀nà mẹ́ta là á gbà pa ọmọ lápá.
ولا تقتلوا أولادكم.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, àgbàtà ní Muhammad wá dé, òun ló wá finalize, òun ló wá declare everything wípé ẹ̀yin Lárúbáwá kò séyìí tí e sọ ọmọ gbogbo lọ́mọ.
ولا تقتلوا أولادكم.
Àtọkùnrin àtobìnrin kò sí ọ̀dà ẹ̀yẹ̀ wo president tí wọ́n ń dù ní kíni ní United States nísìn lamẹ́ríkà, obìnrin ní lead lọ́wọ́ báyìí.
كرمكم الله.
Obìnrin ní lead lọ́wọ́. Ẹ ibẹ̀ tó wá jìnnà láàṣà wọn ń yà yín, vice chairman obìnrin ni.
ولا تقتلوا
House of Rep ọ̀gbọ́n alóbìnrin ń bẹ̀. Obìnrin ọ̀kan tí ì jẹ́ governor ni, a sì ní vice governor tó lóbìnrin jẹ́ Nàìjíríà. Ẹ́ obìnrin ni ẹ bá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Obìnrin tó ṣe gómìnà Nàìjíríà tó ń bẹ.
ولا تقتلوا أولادكم.
Ànábì ló wá declare rẹ̀ pé àtọkùnrin àtobìnrin gbogbo lọ́mọ, ẹ má pọnmọ lápasáyé mọ́. Ọ̀nà àkọ́kọ́ nù. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, Sẹ́yìn ọ̀ráyé wá.
ولا تقتلوا أولادكم.
Bàbá ọlọ́mọ, ìṣẹ́jú 2 náà ló kù tó fi jùmọ̀ ìkìlẹ̀. Àfọ̀ Hálì, sẹ́yìn sẹ́yìn kò ṣe kí ni ọ̀ráyé wá. Ọmọ tí ń bọ̀ wálé ayé rẹ̀ jẹ́jẹ́, oṣù lọ́ọ́ pọ̀ dànù. Ọmọ tí ń bọ̀ wá jayé ẹ̀ jẹ́jẹ́, oṣù lọ́ọ́ pọ̀ dànù. Sálángá ti kún ẹ̀ yàrá àwọn ọmọ obìnrin wa ni. Wọ́n ti sọ oyún ṣiṣẹ́, wọ́n ti sọ ọ́ di fáàrí. Kò sí ń tọ́kàn wọ́n mọ̀. Ẹ mọ̀ wá gbọ́ o, àgbá ńlá àgbákò kan ń bẹ fẹ́ni ọba ṣẹ́yún. Ẹni ọṣẹ́ oyún, obìnrin tó ṣe kí ni, tó ṣẹ́ oyún. Ẹni ó fún yàn lówó kéèyàn lọ ṣe, ẹ dàpọ̀, ó di mélòó? Ṣé ń bá mi sí i? Dókítà tó ṣe fún yàn, ó di mélòó? Ṣé ń bá mi sí i? Àwọn nọ́ọ̀sì tí wọ́n ń bẹ ń bẹ̀ ńgbà wọn bá múnisẹ́ bá mú kínní, ó di mélòó? Ọ̀gbọ́, ẹni ọgbà yẹn ń mọ̀rẹ́ kéèyàn lọ́ọ́ ṣe, ó di mélòó? Ẹni wá pé màá sọ ń bẹ̀ mímọ bí wọ́n ti ń ṣe, ó di mélòó?
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
Wàláhì, gbogbo wọn jọ jẹ dẹ́ndẹ́ búláyà ń wájú Ọlọ́run.
لا إله إلا الله.
Ọlọ́run Ọlọ́run fi wọ́n tẹ́ láfi ní ẹ̀jìnà sí zìnà. Adúpẹ́ fọlọ́run.
Adúpẹ́.
Ọlọ́run, adúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Àbọ̀ ògbẹ́sẹ̀ láfi ní ẹ̀jìnà sí zìnà ṣíṣe.
أكرمك الله. وإذا الموءودة.
Ẹni ọba ṣe zìnà nínú yín, ẹ̀ gbọ́.
وإذا
Ẹ̀ ń bọ̀. Ẹ bá jẹ́ oyé oyún wípé ẹ ọ̀gbọ́, gbèsè ni. Bọ́ ọ bá ti lu gbèsè náà.
وإن أكرمت.
Bọ́ ọ bá ti jẹ gbèsè, ọjọ́ Ọlọ́run gbèsè ni o.
إن الوفاء من أهل بيتك فاعلم.
Ọlọ́run sì ní obìnrin tẹ̀ ń ṣe sìnà nísìnyí, gbogbo yín pátápátá, ọmọbìnrin rẹ̀ ń bí jọ.
أكرمك الله.
Ẹ yóò bá ní Muhammad. Gbogbo yín lẹ̀ ń pa ọmọbìnrin jọ. Àwọn ọ̀gbọ́n, àwọn ọ̀dàpọ̀ ẹnìkan o. Àbọ̀ gbogbo ń tẹ́ bá ti ṣe fáwọn ọmọ Ọlọ́run, wọn fọwọ́ gbá ti yín náà la.
إن شاء الله.
Àfọ̀ àlì.
أكرمكم الله.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́.
Àbáńkọ̀ láwọn gba àwọn àbáwọn Ọlọ́run wẹ̀ àwọn ọmọkùnrin gbogbo orúwà bẹ́ẹ̀.
إن الزنا دين لئن أقربته.
Àfọ̀ àlì, ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tá a wá gbà pa ọmọ alápàsáyé kí wájú màá kí lẹ̀. Bàbá ọlọ́mọ òun lẹni tó bí ọmọ kalẹ̀ lásán.
خير ما ورث رجال بنيه.
Wọ́n kàn bí wọn kalẹ̀ sákálá ṣokolo.
أدب صالح وحسن سميع.
Búrẹ́dì tẹ̀ ń ṣe èyí, ọmọ ò ní jogún ẹ̀ o.
خير ما ورث الرجال بنيه.
Máṣíìnì tẹ́ ẹ̀rà kọ́ lọ́mọ ó jogún lọ́dọ̀ yín o.
ورث الرجال بنيه.
Àwọn aṣọ tẹ́ ẹ wọ̀ tẹ́ ẹ ń wọ̀ sọ́run tó fìtì yín kọ́ lọ́mọ ó jogún o.
ورث الرجال بنيه.
Búrẹ́dì tẹ́ ẹ̀rà sínú ilé kọ́ lọ́mọ ó jogún o.
ورث الرجال بنيه.
Plasma TV òun kọ́ lọ́mọ ó jogún.
ورث الرجال بنيه.
À ń lo fóònù 45,000, ọmọ ò ní jogún ẹ̀.
ورث الرجال بنيه.
Kí ni ó jogún?
أدب صالح وحسن سميع.
Adàbọ̀ sálẹ̀
وحسن سميع.
Èyí tó mú ó jogún lọ́dọ̀ yín táwọn náà fi síra dáadáa níwájú Ọlọ́run.
أدب صالح.
Òun ni kẹ́ ẹ fún un ní n tó nídìí. Kí ló nídìí?
Moral education.
Ẹ̀kọ́ ìgbésí ayé. Gbogbo ẹ̀kọ́ yòówù tó bá wò ó lè kọ́ ọmọ yín, ẹ má wàá yọ Al-Qur'ani kú ń bẹ̀. Bí ẹ wo àwọn eléyìí wa, ẹni tó jẹ́ wọn máa ṣiṣẹ́ Kùránì, wọn ò tó nǹkan ni.
Bẹ́ẹ̀ni, wọn kí.
Ẹni bá kéwú dáadáa, òun ni wọ́n mọ̀ wípé bọ́lọ̀ ti ní á ṣe fún ìyá ni, bọ́lọ̀ ti ní á ṣe fún bàbá ni, bọ́lọ̀ ti ní á ṣe fún àwọn aládùúgbò rẹ̀.
Allahu akbar. Allah.
Bọ́bá dẹ̀ yóò gbé ẹlẹ́ kíámà.
Naam.
Alẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹni mélòó mélòó bàbá tí ọ̀rọ̀ náà lọ yóò ti gbọ́pá gbọ́sẹ̀, yóò ti yanjú ara ẹ̀ tán wájú Ọlọ́run, ọ̀sán gbọ́mọ wà ní jẹ́nà lọ ni. Àwọn yóò bá sara wọn jọ pé bàbá ẹ̀ ní lọ nígbà tá à ń bẹ láyé, gbogbo àwọn ẹgbẹ́ mi ní ń kéwú, ẹ̀jẹ̀ mi ó ké ẹlẹ́ẹ̀lówó tẹ́ fi tọ́ mi nì, ẹni rẹ̀ bá náwó lé mi lérí ẹlẹ́ẹ̀tòsí, gbogbo àwọn ẹgbẹ́ mi ní ń kàwé, ẹ̀jẹ̀ mi ó kà. Ṣé ẹ ti wá tòsí nísìnyí abẹ́ tòsí wájú Ọlọ́run?
Wọ́n ta, wọ́n ta, kódà wọ́n ta kìtì pẹ̀lú.
Wàláhì, Bí òmìnira jẹ́ náà wọ̀. Ànábì wa ní Ọlọ́run wa gbé ìwò kan lé wọn lérí ilé ìbílẹ̀ jọmọ náà. Ìwò kan wà lọ́ọ́ hù lérí wọn jọ náà. Ìwò yóò ga débi pé tánbà wá ti wá débi lẹ̀kùn àlìjẹ́nà báyìí, ìwò òun ní ọmọ wa òní tí mo rí bí wọlé. Ọ̀dọ̀ wọn yóò bàbá kì í wá sẹ́yìn nìkan, ó fi wá kárí gbogbo àwa tá a jẹ́ bímọ bímọ tá a ti ń sabíamọ. Ẹ má jẹ́ àkàn bímọ dàálẹ̀, ẹ má jẹ́ bí wọn dàálẹ̀ lásán. Èyí tí wọ́n nídìí lọ́dọ̀ wa òun lẹ̀kọ́ kéwú, ẹ̀kọ́ òwe àtẹ̀kọ́ ìgbésí ayé. Gbogbo ẹ̀yin ìyá wa, àwọn abọ́ tẹ́ ẹ tò sílé òun, àwọn abọ́ àjàṣẹ́, àwọn abọ́ kìnìún kan, abọ́ òkútọ́nu, ẹ lọ́ọ́ tà á lérí ọmọ.
تعلموا فإن العلم أزين من
Bàbá ará ìbí, ẹ ò gbọ́.
من الحلة أسناء
Àáfàá ló ní ẹ dákun, ẹ dákun, ìyá wa, torí Ọlọ́run, ẹ dákun. Ó ní àlè ìlímù yẹ̀rì fáwọn bẹ́ẹ̀ tán.
لا إماد.
Bàbá arábàní wọ́n ní fámìlì téèyàn ò gbé kọ rẹ̀ rí, ẹni téèyàn ò mọ̀ rí, ìran wọn ò lóko.
لا إماد.
Bẹ́ẹ̀tán wọn ò gbé kọ fámìlì wọn rí. Ẹlòmíì yẹ ẹ ju lálẹ́ ń pé wọ́tà lọ. Nínú ọ̀la, nínú wàhálà, àwọn náà ti ń lọ léèwé. Ìyá ẹlòmíì tààrọ lérí kọ́ bá àrán léèwé. Ìyá ẹlòmíì gbàrú ó ṣẹ́gìtà lérí kọ́ bá jẹ́ èèyàn. Àfa àlì, ìyá tí wọ́n ń ṣẹ́gi wọn ò gbó kọ́ lé wọn rí. Àwa ní ìmọ̀tẹ́rì wọn yẹ̀rì fọ́ òbẹ́ tán. Ilé tí wọn la foundation rẹ̀, tí ò ní foundation, yẹ̀rì fẹ́ òwú àlàyé mu, ìmọ̀ ó sì gbé e ga. Ìmọ̀ ilé tí ò ní foundation yóò sì kọ́ gòkè lókè. Kí là ń pè bẹ́ẹ̀? Fámìlì tí wọn ò gbé kọ́ wọn rí, tí ò ní lárí, tí wọn ò tiẹ̀ mọ̀ rí, Ọlọ́run ó sì fa ọmọ kan dé ńbẹ̀ tó kéwú tó yanjú, tó kàwé tó yanjú. Ọlọ́run wa fàdìdé ńbẹ̀, wọ́n wà ní lágbájá wọn ni wọ́n fẹ́ fún ní sàmànù kínní, ọmọ ọbẹ̀ ni ọmọ kínní ni tàǹbàbà rẹ̀ ń lágbájá báyìí ni. Ṣé bàbá àwọn bímọ tó kàwé ni? Wàlìjáhálù yàrá.
يهدم بيت العز والشرف.
Bàbá ní ìbísẹ́ bẹ́ẹ̀ náà ni.
والجهل يهدم بيت العز والشرف.
Ẹ wá ní àìmọ̀ kan, ọmọ tá a kọ́, ẹ gbọ́, òun yóò gbélé tá a kọ́ tá.
والجهل يهدم.
Ọmọ tá a rán léèwé, òun náà ní àpadà ta gbogbo dúkìá rẹ̀.
يهدم.
Àfà, ẹni tí ò kéwú, tí ò kàwé, tí ò kọ́ sí owó, kílẹ̀ fẹ́ jẹ́ ọmọ ẹ̀yẹ lọ́jà lè.
يهدم.
Bí bá ṣe àwọn kan ń gbé tiẹ̀, àfà yìí, wẹ́rẹ́wẹ́rẹ́ nù. Bọ́lá kọ́ gbé fóònù tó lọ ta òbí dé, àfà yìí yóò náwó, yóò mú fóònù gà o, yóò mú gárígàrí mú àṣàṣì, yóò mú mọ́kúnlẹ̀ kánú, yóò máa wúlò. Àfà yìí wúlò ẹ̀ lọ́mọ.
والجهل يهدم بيت العز والشرف.
Gbogbo ẹ̀rọ nínú ọ̀rọ̀.
والجهل يهدم بيت العز والشرف.
Má mà ṣe jù mí lọ.
أكرمكم الله.
Tí lè ṣe pé o ti ń fi gárígàrí mú àṣàṣì lọ sẹ́.
والجهل يهدم بيت العز والشرف.
Àfà àlì.
والجهل يهدم بيت العز والشرف.
Ẹlòmíà ní ẹ kíní kan ní dààmú òun mú wọn ní kó wọn máa fòwò gbóró yìí lọ sí òkúrọ́ kólókóló ní òkúrọ́ wọn ní kíní yìí jẹ̀díjẹ̀dí ní kí ni wọ́n ń pe kíní tó ń pákó ń bá sí àfẹ́gbọ́n mo sìgá. Wọ́n sì máa gba promotion pé òun tí mo tákó ń bá sì yọ padà gba promotion jọ kan lórí sìgá. Àfà yìí, gbogbo ẹ̀ lọ́mọ ni ètè rẹ̀ ń dúdú díẹ̀ díẹ̀ lóòótọ́. Àfà bàbá sì gba promotion kó nbí táwọn sìgá ńlọ gbígbónú. Ayọ̀bá ní Muhammad ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹ̀dá kan, bàbá ọlọ́mọ àti gbogbo àwọn tá à ń sábíàmà, ẹja kọ́ ọmọ wa.
إن هذه تذكرة.
Ìrántí lélẹ́yìí.
وما شاء اتخذ إلى ربه
سبيلا. Ẹni ọba wù nínú yín náà la sọ fún àwọn àfáà, la sọ fún yín pé opportunity tó lọ́n ní a máa rí fi ṣe wáàsí nìyí. Kò sẹ́ni tí ó pàtẹ wáàsí ní tí ó rorò, àmọ́ irú opportunity yìí, Ọlọ́run tí ó sì sàwọn àfáà lọ́wọ́ fún òun kára hàn tí wọ́n èé jòkó tó owó, tí wọ́n pé torí owó lójú wọn ó jòkó. Àfáà yìí, torí pé gbogbo owó ní padà bọ̀ wá tán. Gbogbo kò sí ní tẹ́lẹ̀ fẹ́ fún wa níbi táwọn ẹ̀yìn tí ò ní tán.
Èló ni, èló ni?
A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn àbátẹ́rí ìwọ̀n èé sàfọ́ olòṣì.
Bẹ́ẹ̀ni.
Kò sí tọ́lọ́run ò ti tó nù wọn.
Òsì kò lára wọn.
Àfáà yìí, Ọlọ́run ti ká òṣì kúrò lára àwọn àfáà.
Sẹ́sẹ́ bí ayà ni.
Èyí torí olówó wọn jòkó. Ọmọ yóò bà lágbà, kí lẹ fẹ́ fún wọn?
Kò sí.
Kí lẹ fẹ́ fún wọn?
N ti ń bá wọn kékeré rẹ̀.
Àfáà yìí, ètí ń bá wọn lẹ́jọ́ eléyìí rẹ̀.
Insha Allah.
Àwọn kan bẹ tí wọ́n máa gbé wá ń dàkọ́ńkọ́ tẹ́lẹ̀ kékeré bá wọn pín.
Àwọn nìkan lọ́wọ́ nìkan.
Àfáà Ali.
Akramakallah.
Ẹ̀yìn pa náà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹja tẹ́wọ́ méjèèjì báyìí. Bàbá ọlọ́mọ ǹdẹ́ńlẹ̀ lẹ́ẹ̀kan náà ti yẹ ọlọ́mọ.
Ana. وهبه ربي.
Ọmọ tá a bí yìí, ọlọ́mọ ṣàjẹ́ ọmọ àlùbáríkà. Àlùbáríkà ni mo ní o. Àfáà yìí. Àlùbáríkà ni bàbá náà ìbí ní. Àlùbáríkà lẹ ní. Báyọ̀ bá wù wọn ní ẹ dákun ẹ mẹ́ẹ̀tì ha oúnjẹ àfààní Muhammad bẹ́ẹ̀ dala ki saurara ki saurara tukuna, Ki saurara tukuna da Allah.
Ki saurara, ki saurara.
Àfáà yìí, àlùbáríkà lẹ ní. Báyọ̀ bá wí wọn ní Adésínà, búrẹ́dì Adésínà lájẹ o, wàláì. Àfìgbà tí ń gbà mọ wà Mẹ́ẹ̀dúgùrì, èyí ń gbà dídé tí mo dé ń jò ní ìlú ọdún iléyà, ọkùnrin yìí fún mi ń búrẹ́dì kan bọ̀ bẹ̀rẹ̀ báyìí. Ọ̀gbọ́ ọ̀jẹ̀ ń bẹ́ ẹ̀ bá ní Muhammad, àlùbáríkà ní ń bẹ lára yín. Ọmọ tẹ́ ẹ wá bí ìyá àtàwọn tó bá ń lọ ọlọ́mọṣàdé wọn lálùbáríkà.
وبارك لنا اللهم.
Ẹ̀ ń bọ̀.
في جمع كسبنا.
Yóò ṣe ìtẹ́ múlẹ́wọ̀ yẹ bá mú àlùbáríkà.
Ó sì ń náwó àlùbáríkà, ẹ sì ń ṣe dáadáa. Gbogbo àwa táwa wà ládùúgbò rẹ̀ ń bẹ̀ wọ́n á jẹ nfààní rẹ̀ wò. Ibi tó ti jáde, ilé àlùbáríkà ni. Àwa táwa dúró yìí, lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn làwa náà ti sàlùbáríkà tá a ti ṣe ríire. Lẹ́kùnlé bàbá tó dúró yìí, bàbá ará ọ̀pẹ́tẹ̀ yìí, nígbà táwa fi wà nílé kí táwa fi ń bá àfa wa lọ ní pampọ́, táwa fi ń lọ ọbẹ̀ ẹ̀kúlé wọn ni àwọn fámìlì wọn máa dáko lẹ́ǹkúlé àwọn bàbá tó dúró yìí. Gbogbo ìgbà tó sì wá dé àìkú, èmi ò tiẹ̀ mọ̀ pé ọmọ ilé àfa wa ni. Gbogbo ìgbà ni máa fún mi ní nǹkan dáadáa níyà yẹn. Kódà kò sígbà, kódà búrẹ́dì ọ̀kọ́sẹ̀ tí fi wá fún mi nínú ilé mi. Ọlọ́run ọba, àwọn ọmọ tó wá wà àtàwọn tó bá lé ọlọ́mọ sàdí wọn ládùú.
Àfáà yìí, Aláàjì wa Zakari Yawo tí gbogbo ayé mọ̀ wọ́n sí búrẹ́dì ẹ̀rọ ẹ̀kọ́. Àkọ́kọ́ búrẹ́dì tá a kọ́ jẹ́ ń jọ̀hún nígbà tá à ń bẹ ń kékèké, búrẹ́dì tí wọ́n ní. Àfáà yìí, ajẹ́ tagolo tagolo. Àfáà yìí, Ọlọ́run jẹ́ mi yóò gùn dáadáa. Ọlọ́run ò ní fi ẹ̀ka sàláfíà.
وبارك لنا اللهم. نعم.
Ẹ bá mú yín àyè wá àlùbáríkà nínú.
في جميع كسبنا.
Àlùbáríkà ní ń gbà wọn.
وكلا
Èyí kì í tí ì gbọ́. Ẹ yẹ kó ń sọ ọlọ́run ẹ̀.
وبارك لنا اللهم في جميع كسبنا.
Owó ₦200, owó àlùbáríkà bá mú wà pẹ̀lú bàbá ọlọ́mọ. Owó àlùbáríkà nìyí. Ìyá ọlọ́mọ bá mú àlùbáríkà. Bàbá ìyá ọlọ́mọ bá mú àlùbáríkà. Ṣé wà pẹ̀lú mi? Ọyá bá mú àlùbáríkà wọ ọlọ́mọ. Ọmọ mi sì ní yé ọlọ́mọ. Olùkọ́ àná Mahama. Ẹ̀rọ ọjọ́ kan ọmọ mẹ́gàjì. Ọlọ́run darí wọn dáadáa. Owó àlùbáríkà ni. Owó àdá yìí wọ́n.
وبارك لنا اللهم.
Ẹ ṣe ámì.
في جميع كسبنا.
Àfáà yìí.
نعم. في جميع كسبنا.
Bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n fetí kò mí létí. Ẹ ọ̀bá, ẹ ọ̀bá. Bẹ́ẹ̀ tí wọlé náà wọ́n fetí kò mí létí.
وبارك لنا اللهم.
Ali, abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ fún gbogbo ọmọ sojú ẹ̀mí báyìí. Ọlọ́run ní kó gbogbo yín kò ńlẹ̀. Ẹ bá ń ṣe ámì fún bàbá.
Wájú kó làwọn àgbàlagbà ní.
وبارك لنا اللهم
Àfọ yìí ẹja tó wọn méjèèjì báyìí.
في جمع كسبنا.
Èmi ò jùmọ̀ yìí kì í lẹ́nu.
وكلا.
Èyí tó bá kù kẹ́ ẹ máa ṣe nú ètò. Ṣé ẹ ti tẹ́ ẹ dákun, ẹ wò mí dáadáa kẹ́ ẹ sọ fún mi. Ẹ sọ pé Ọlọ́run rẹ̀ jẹ́ ń báráyé fọwọ́ tì í.
Ọlọ́run ní jẹ́ bá fọwọ́ tì í.
Àfọ yìí bá ń kámẹ́rà ẹnu wọn kí n rí wọn.
Na'am. Na'am.
Àní ẹ sọ fún mi pé Ọlọ́run ní jẹ́ ń báráyé fọwọ́ tì í.
Ọlọ́run ní jẹ́ ń bá fọwọ́ tì í.
Ọlọ́run ní jẹ́ mi ọba wọn kàn má rìfáàsì nínú ayé.
Bàtú ní sàfihàn.
Fọ̀tó.
Bàbá sàfihàn.
Bàbá ń ṣàdúrà fọlọ́ mọ́jà kan má rìfáàsì bíi ti fọ̀tó kọ́.
Fọ̀tó kọ́.
Tí wọ́n bá fẹ́ ya fọ́tò tí ó dúró dáadáa àfi kó sún àtàkùn. Ẹ̀rọ bá ní Muhammad. Báyọ̀ bá ń jẹ́ Ọlọ́run má jẹ́ mọ̀ nira. Ẹ bá ń wí bẹ́ẹ̀.
Báyọ̀ bá ń jẹ́ Ọlọ́run má jẹ́ màníra.
Ọlọ́run má jẹ́ ń sakóbá tẹ́gbẹ́ mi kí n tó jẹ. Ẹ ṣe ámìnà dáadáa. Sọ̀rọ̀ àtọ̀ wá tẹ̀ wá kì í bá kó gbogbo tó bá ká mọ́ ọlápò ní kó ń bòde. Gbogbo tó bá ká mọ́ ọlápò ní kó ń bòde. Ẹ mú lọ́wọ́ ni, a fi dá wákà ni, ó kálukú mú tiẹ̀, wájú àwọn àbá ni ń lọ. Mú lọ́wọ́ ni. Máa sọ pé sí ìjú àánú rẹ̀ wò mí Ọlọ́run.
Àmín.
Síjú àánú rẹ̀ wò mí Ọlọ́run.
Àmín o.
Síjú àánú rẹ̀ wò mí Ọlọ́run. Àwọn lànà ìwọ lèmi ìwọ lọ́tún la.